Níbí, doctorate la máa ń lò jù, bẹ́ẹ̀ náà dẹ̀ ní l'Amẹ́ríkà. But ní colleges, ní universities la máa ń lo tibí yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Nípa rògbòdìyàn ìròyìn Yorùbá òun ni mo fẹ́ gbé jáde. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, bàbá bàbá tèmi ó ti jẹ Aláàfin rí. Bàbá bàbá tèmi dẹ̀ ju bàbá bàbá Adéyẹmí lọ. So ẹ̀gbọ́n lèmi jẹ́ fún èyí tó ṣaláìsí. Kó dẹ̀ kó tó kú, mo kìlọ̀ fún un. Òun ló ń bá wọ́n fi mí jẹ́ oyè bàbá àṣàlẹ̀ ní Akínmọ̀rin, which is about 2 miles to Ọ̀yọ́.
Ẹ bá wa dárúkọ yín, bàbá.
Ah, mo sorry. Orúkọ èmi ní àsìkò tí àwọn òyìnbó tó ń sọ wá dẹrú tán, ní wọ́n máa ń pè wá ní ọmọ colony. Olú Àlàbí ọmọ colony wọ́n náà ń pè wá. Èkó, àwa là ń rule Èkó tẹ́lẹ̀. Tin Can Island ni o, wọ́n tún ń pè àwọn Ọ̀yọ́ ní gbogbo wọn ti wá. Ọ̀yọ́ àwọn and Odùduwà ló ṣe gbogbo wa kalẹ̀. Wọ́n tà á pẹ̀lú àwọn Odùduwà pẹ̀lú ọmọ méje l'Odùduwà bí. Márùn-ún ló jẹ́ ọkùnrin, méjì obìnrin, ọmọ méje ló bí. So ọba Aláké òun kọ́ lọ́ba. Mo tún repeat ẹ̀. Aláké, bàbá ẹ̀ òun ni Ifá mú pé kó wá jọba. Ìgbà tí bàbá ẹ̀ dẹ̀ mú, tí Ifá mú bàbá ẹ̀, òun wà ní London bí a jọ ń fa àpò ni, a jọ ń ṣiṣẹ́ ní London bí ẹni. Lọ́ bá làwọn Ìjẹ̀bú bá wá láti ilé Ìjẹ̀bú náà bá kì mọ́lẹ̀. Ah! Lọ́ bá bẹ̀rẹ̀ sí lù. Ìyẹn ní London bí. Àwa sọ pé, "Ah! Kí ló dé tí wọ́n lù?" Àwọn ní ó ti, òun ló máa jọba. Pé bàbá ẹ̀ lọ́ba kan. Wọ́n bàbá bàbá ẹ̀, bàbá tí bàbá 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 ẹ̀ lé ọba kan ló kàn. Bàbá ẹ̀ lọ́ba kan, bàbá tó dẹ̀ kàn yìí, ó lóun ti dàgbà, kán gbé fọ́mọ òun. Wọ́n dẹ̀ gbà fún un. Òun náà ṣe gbé fún ètò wa mẹ́tọ́ wọ́n á ń lù ní London yìí. Then ó ṣe lọ́lé nìyẹn. Àpò lájọ ń fà bí àtàwólọ́wọ̀ gbogbo the same Euston láti ṣiṣẹ́ à ń fa àpò. Kí ló ń jẹ́ à ń fa àpò? Postal post letters tí wọ́n bá send sí irú Birmingham, Lincolnshire, gbogbo ó kọ́kọ́ máa dé Euston náà. Wọ́n á wá sort it out. Then wọ́n á dẹ̀ fún oníkálukú ní nọ́mbà. Gbogbo wa la ní nọ́mbà. Awólọ́wọ̀ ní nọ́mbà, èmi náà ní nọ́mbà. Àtàwọn míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo wa la ní nọ́mbà. So tí argument bá dé, ẹnìkan kò lè sọ pé ó purọ́ mẹ́nìkan. So láti ibẹ̀ náà ti kó wa lọ sí Euston. Láti Euston náà ti kó wa lọ sí Kilburn. Kilburn yẹn, depot tó wà ní Kilburn náà tí lẹ́tà bá máa lọ káàkiri káàkiri. Bí a ṣe oníṣẹ́ alẹ́ nílùú yìí ní London bí nìyẹn. Shift ni, àwọn kan láàárọ̀, kan lọ́sàn-án, kan lálẹ́. In most cases, àwa tá ń kàwé, alẹ́ ni tiwa. Mo dẹ̀ bí gbogbo ẹ̀ ṣe báwọn yẹn ṣe lọ nìyẹn. Then àwọn ò ní gbogbo wàhálà báwọn, wọ́n fún wa ní ìwé lọ́fẹ̀ẹ́ ni nígbà tá a débí. A ní wàhálà kan lórí ẹ̀ pé o fẹ́ gba ìwé ìgbélú. Tó bá ti lè kàwé, tó dẹ̀ ń ṣe dáadáa, tó dẹ̀ rí pé òun ṣe dáadáa, wọ́n máa fún ẹ ní ìwé ni. Àwọn ò ní wàhálà ẹ̀. Passport mi wọ́n kọ sínú ẹ̀. Gbogbo wa, gbogbo ata wọ́n máa kọ sínú ẹ̀. Wọ́n dẹ̀ fún wa visa lọ́fẹ̀ẹ́. A ṣẹ̀ṣẹ̀ ṣe wàhálà àti ìyàwó wa, wọ́n ṣe fún wa nìyẹn. So àwa tá ń kàwé alálẹ́, àwa tá ń ṣiṣẹ́ alẹ́, à ń kàwé láàárọ̀. A lọ sí school, college láàárọ̀, alẹ́, tí gba bí iṣẹ́ alẹ́ lọ. Shift dẹ̀ níṣẹ́ yẹn. Anyway, bí wọ́n ṣe fún wa níṣẹ́ bí nìyẹn, wọ́n dẹ̀ ṣe fún wa ní visa nìyẹn. Ó dẹ̀ ṣe ń kàwé sí tó ní ìlọsíwájú nínú àwọn ìbò, wọ́n máa push ẹ. All the colleges in London, kò síbi tí mi ò tí lecture.
Ọdún wo là ń sọ yìí, bàbá?
1983 ni, 83 làwọn débí.
83.
Yes. 1983 làwọn débí. Èmi pàtó, èmi 83 òun la débí.
A dẹ̀ forí, a fàjọpọ̀, a mutí, a mu sìgá, ó ti ẹ̀rọ owó mutí ni. Àwọn ọmọ tó máa lù ẹ́, wọ́n ti wà níta. Òyìnbó ò fẹ́ dúdú. Tí a bá ṣíwọ́ níbi iṣẹ́ báyìí, àwọn olè máa, àwọn òyìnbó wọ́n kàn ní Bova boys. Wọ́n ní ẹ̀yin dúdú, orí igi lẹ gbé, kílẹ̀ wá ṣe ń lu àwọn. Pẹ̀lú chain lọ́wọ́, a máa ń sá fún wọn ni. A máa ń yẹ̀ fún wọn ni. Èyí tí ó wà lágége, kí lórúkọ ẹ̀ ń sìn ọ́, máa rántí orúkọ ẹ̀ later on. Òun ni olórí gbogbo ọmọ ti Èkó, ẹgbẹ́ Èkó tó ń dálẹ̀. Òun ló lórí wọn. Máa rántí orúkọ ẹ̀ ṣá later on. Gbogbo wa jọ ń ṣiṣẹ́ ńbẹ̀ ibìkan náà ni. Tí, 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 tí. Torí ọdún tá a dé bí, kò sí wàhálà kíní. Mélòó dúdú mélòó lẹ máa ti rí tó ń lọ? Àwọn ajẹgi là ń pè wọ́n, àwọn West Indians là ń pè ní ajẹgi. Torí pé ní ìlú wọn, ìrèké, a dẹ̀ tún ń pè wọ́n ní ìrèké, òun náà ń jẹ jù. Àwọn òyìnbó dẹ̀ ń fi ìyà jẹ wọ́n, wọ́n sọ wọ́n dẹrú, wọ́n á gbé kíní igi, wọ́n fi há wọn lọ́rùn. So ẹ bá rí ọmọ tó ń bí bí ọmọ òyìnbó ni, half, but tó bá sọ fún ẹnìkan pé òyìnbó ló bá òun tó ń bímọ, wọ́n máa pa ni. Wọ́n fi ìyà jẹ wá tó yẹ pé gbogbo dúdú bí wọ́n ṣe fi ìyà jẹ wá nìyẹn káàkiri, káàkiri ayé. Anyway, àwa tá wà níbí, tá wá láti ìlú Nàìjíríà, Ọlọ́run kẹ́ wa púpọ̀. Àmọ́ ìgbà táwa dé bí kò sí ilé ìwẹ̀, kò sí bathroom. A máa lọ sí town hall, a máa sanwó ká lọ wẹ̀ ni. Èèyàn mélòó ló máa fi ṣẹlẹ̀ tó máa lọ sanwó ní town hall láti wẹ̀? A dẹ̀ máa sanwó. So wọ́n allow wa ká gbẹ́ bathroom, bath là ń pè é. Páànù náà fi ṣe. A wẹ̀ sínú ẹ̀. A wá gbé omi yẹn tí a bá ṣe tán, a dà sẹ́yìnkùlé ilé ibi tí à ń gbé fún nǹkan ọ̀gbìn kó lè hù, kó lè rí nǹkan mu. Táwa bá ń bí nìyẹn. Àwọn wo ló kọ́kọ́ débí káwa tó débí? Àwọn seaman, seaman là ń pè wọ́n. Wọ́n stowaway, wọ́n lọ stowaway lọ abroad. Wọ́n ṣiṣẹ́ ní ọkọ̀. Free ni passport wọn, gbogbo nǹkan free ni. Tẹ bá dé Kilburn lénìí, ibi tí gbogbo wọn dé sí sì wà ń bẹ̀ dì sí. Páànù náà fi kọ́. Ó sì wà ń bẹ̀. Tẹ bá ti kúrò ní Kilburn Tube Station to cross, wà rí ilé náà, páànù ni. Ó sì wà ń bẹ̀ dìde. Àwọn ò ní passport. Wọ́n kàn kó wọn wá bí kán wá ṣiṣẹ́ ẹrú, kán dẹ̀ tún padà lọ sí ìlú ibòmíì. So wọn ò ní passport. Àwọn náà kọ́ àwa ńgbà táwa débi pé, "Hey, òyìnbó, kẹ́ ṣọ́ra o." Wọ́n ṣe dá mọ́, wọn ò fẹ́ràn dúdú. Àwa náà dẹ̀ rí inú ìwà wọn, ìṣesí wọn, wọn ò fẹ́ràn dúdú rárá. Pé dúdú, ìwọ dúdú, ẹ̀yin tẹ̀ ń gbórí òkè. Wọ́n nígbà tó wá di pé à ń kàwé, àwọn ọmọ wọn ò ní kàwé. Ọkùnrin àti ọkùnrin ló dẹ̀ ń bára wọn sùn níbí nílùú yìí. So obìnrin wá ya, obìnrin wá pọ̀ rẹpẹtẹ tí wọ́n rọ́kọ fẹ́. Tí wọ́n bá dẹ̀ wá bá wa, àwa ń tà wá bá wa ọ̀tọ̀, ìwé la bá wa, kò sí obìnrin. Tó jẹ́ pé tóbìnrin ni, àti ní wọn rẹpẹtẹ, but a ti kú. Torí àrùn burúkú wà lára òyìnbó. Àrùn náà wọ́n ń pe orúkọ àrùn yẹn ní cancer. Kò sóògùn ẹ̀, kò sí òògùn ẹ̀. Tó bá dẹ̀ ń wá advertisement, tẹ bá máa ń rí, wọ́n máa ń sọ pé kẹ́ wá ṣe insurance because half of you before certain time ẹ máa ní cancer. So tẹ bá ní cancer, kàn ṣe òògùn yín, kàn kí doctor lè máa tọ́jú yín títí ẹ máa, kò sóògùn. Wọ́n sọ fún wa straight point pé kò sóògùn ẹ̀. But àwọn ọmọ wa, àní lọ bá obìnrin òyìnbó torí a ti mọ̀ wọn ò fẹ́ràn wa. Àwọn, but obìnrin wọn ló fẹ́ràn wa, ọkùnrin wọn ò fẹ́ràn wa. Wọn ò dẹ̀ fẹ́ ká ní lọ síwájú. Dúdú dẹ̀ ni wá. Ìgbà táwa dé, a máa rí fọ́tò ẹrú, colonialism, gbogbo nǹkan tí ẹ máa rí nìyẹn. Wọ́n á gbé pàlà igi, wọ́n á gbé, n tó yẹ kẹ́ máa, kẹ́yìn tẹ́ ń ṣe èrògbà yìí, n tó yẹ kẹ́ máa gbé jáde nìyẹn. Kò ń ṣe parliament kìíní wọn. No, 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 no. No, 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 no. Inú wọn ò dùn sí ọ. Ìwọ dúdú. Kí ló lọ ṣe níbẹ̀? Parliamentarian, ordinary person wo lẹ́yìn rí tó lọ ya fọ́tò ńbẹ̀? Ó ti ọ. But once a year, wọ́n á pè wá.
Ká wá jẹun. Wọ́n á pè wọ́n, oúnjẹ tó ń gbé wá fún mi, mo fi díẹ̀ lẹ̀ fún ẹ, ó wà ní kíní bẹ́ẹ̀ tó gbé wá fún mi lánàá, tó ní kí n máa bọ̀. Mo ní mi ò lè fi ìyàwó mi lẹ̀ kí n máa bọ̀. Wọ́n ní àwọn á send van kó wá gbé mi àti ìyàwó mi. Mo ní ṣé mo ní kíní ìta gbogbo ẹ̀ la ní, ṣùgbọ́n mi ò rò pé mo lè wá torí daughter mi, mi ì sọ fún. Wọ́n làwọn á fóònù ẹ, mo ní ó dá, a wà. Wọ́n ló dá, irú oúnjẹ wo là ń jẹ? Ṣé vegetarian ni mí ni? Mo ní kò sí èyí táwa ò kí ń jẹ o. Wọ́n làwọn á send oúnjẹ yẹn fún mi lánàá. Wọ́n dẹ̀ send oúnjẹ wá lánàá. Mo fi lẹ̀ díẹ̀ kí wọ́n náà mú dání lọ lẹ́nu ẹ̀. Kì í ṣe nǹkan tó pọ̀, ṣùgbọ́n kó oúnjẹ òyìnbó kéékèèké ni ó wà ńbẹ̀ yẹn. Tó òyìnbó ni, òyìnbó kankan ò fẹ́ràn dúdú o. Wípé Branson tá ń pariwo, òun ló fún mi ní mirror tó wà lẹ́yìn tó bá ṣe tó máa fi hàn ẹ́. Òun ló fún mi nígbà Yes.
Ìyẹn Richard Branson.
Nígbà tí èmi dé, fùrọ̀ ló máa ń dó. Kò ń bá obìnrin sùn, èèwọ̀. Kò sí àṣà wọn ní ìlú ènìyàn. Anyway, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọba ìlú yìí gbọ́ pé ọmọ ọba kan, ọmọ Aláàfin kan wà nílùú yìí. Ó ní ó bá ránṣẹ́ sí mi pé kí n wá. Mo ní gbogbo fọ́tò ẹ̀ lọ́wọ́. N bá lọ, wọ́n ní kí n tó wọnú ọ̀dọ̀ ẹ̀, wọ́n ní the king or the queen does no wrong. The queen does no wrong. The king does no wrong. And when you go there, you don't just stretch your hand and say, "Hello, tá ń bí ẹ tó bẹ́ẹ̀." It's not done here. Not done in this country. Àfi tóun bá nawọ́ sí ẹ. Tó bá dẹ̀ nawọ́ sí ẹ, á wọ ìbọ̀wọ́, á wọ gloves kí dúdú má yí òun lọ́wọ́, táwọn aráàlú wọn bá ṣe ṣe nìyẹn. Anyway, ó gbọ́ pé ọmọọba Aláàfin kan wà níbí, pé àwọn tó sign agreement pẹ̀lú àwọn ní in those days pé oko ẹrú la máa wà. Ló bá ní kán lọ pè mí wá. Bí mo ṣe lọ bẹ̀ nù. Wọ́n á béèrè pé ṣé mo lè ya fọ́tò. Àwọn ní yes. Mo ní gbogbo fọ́tò ẹ̀ lọ́wọ́ pátápátá. Nígbà tí mo dẹ̀ tún débẹ̀ tán, tó di pé mo ń bá wọn sọ̀rọ̀ with respect, wọ́n dẹ̀ ṣàlàyé fún mi, queen does no wrong, king does no wrong. Àṣà tí wọ́n ń lò nìyẹn. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, Yorùbá ní agbèfọ́ba kì í jẹ̀bi. Ibi tọ́rọ̀ yẹn ti wá nìyẹn. Agbèfọ́ba kì í jẹ̀bi. So bí ti ọba bá ní kí n wá o, ìgbà tí mo sọ fún àwọn èèyàn mi, wọ́n ní, "Ah, ọba kẹ̀, kí lẹ ní pẹ̀lú bàbá yìí?" Ah, ọmọbìnrin kan tí mo sọ fún yẹn gbé Kilmon, màá ròyìn yẹn náà fún ẹ later. Tí mo fóònù ẹ, ó ní, "Ẹ́?" Mo ní wọ́n dẹ̀ sọ pé sójà máa dé ọ̀dọ̀ wa within half an hour. Ó ní, "What?" Ó ní, "Bàbá mi, torí Ọlọ́run bẹ́ẹ̀, torí àjọ wa nù àwo ni." Ó ní kí n jọ, kí òun bọ̀, òun bọ̀ sísè, kí n ṣọgbọ́n dá wọn lóhùn. Àmọ́ níyẹn ò le tó bẹ́ẹ̀. Gbogbo ará àdúgbò náà wọ́n gbà, sójà or queen ló pe dúdú yìí. Kí ló? Wọn ò mọ ohun tó wà láàárín ẹ̀mẹ́tọ́. Anyway, lóbìnrin yẹn bá dé, ọ̀nà ya fọ́tò ẹ̀. Gbogbo wa bá ṣàjọ ya fọ́tò ẹ̀ nígbà tó obìnrin yẹn dé pé torí ọjọ́ iwájú. Wọ́n tèmi bá ń lọ, aṣọ òkè, aṣọ Ọ̀yọ́ gidi ni máa ń wọ̀. Aṣọ Ọ̀yọ́ gidi ni mo ń lò tí mo wà lé mi. Mo ti láṣọ òkè, tí wọ gbogbo ẹ̀ tí, nígbà tí a kúrò nínú ilé mi ní ilé yẹn tá já síde síta báyìí, gbogbo ará àdúgbò wọ́n ṣe péjọ rẹ̀. Gbogbo ará àdúgbò tó ń ará àdúgbò ń bẹ̀ ní Creffield Road pé, "Ah, ọba ìlú òyìnbó, ah, dúdú yìí, dúdú yìí ó máa rí, ó máa, àwọn ará oko tó ń gbé orí òkè." Wọ́n bẹ̀rẹ̀ sí bú wa. But nígbà tí àwọn sójà yẹn dé, gbogbo ará àdúgbò náà, ah, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Torí mo béèrè, mo ní, "Kábíyèsí, ṣé mo lè ya fọ́tò?" Ó ní yes. So
Ọba wo ló wà lórí oyè nígbà tẹ́ ń sọ yìí?
Queen ni tó ṣẹ̀ṣẹ̀ kú yìí, ó ní.
Queen Elizabeth.
Yeah, Elizabeth II. Ó ní, òun ló wà bẹ́ẹ̀ nígbà yẹn. So bí mo ṣe di pé ẹni tó ń lọ bẹ̀ nìyẹn. Nígbà tí mo wá ń lọ bẹ̀, wọ́n á ń bí wa, ìyà ń jẹ àwa nílé.
Colonial mentality dẹ̀ lọ́pọ̀lọpọ̀ wá ní. Ah, ó ní tí prime minister, tí ọba election bá ṣe tán, ti win tán, tán dẹ̀ ti yan ẹlòmíì, ó ní prime minister tó ti ṣe tẹ́lẹ̀, àwọn náà máa advice òun. Ó ní wọ́n dẹ̀ ń sanwó fún wọn, special money ni. Mo ní kábíyèsí, ta ló ní? Ó ní John Major. Obìnrin yẹn máa nice o. Tí èèyàn bá súnmọ́ dáadáa, ó nice. Ó tó dábìí amọ́ ni, ó dẹ̀ ń hùwà abiyamọ. Mo dẹ̀ respect ẹ̀ gan fún gbogbo wọn yẹn. Ló bá ní John Major, ah, John Major kẹ̀. Ó ló sọ pé òun ti wá Nàìjíríà rí. Òun dẹ̀ wà l'Ékòó. Òun lọ play golf. Ẹsẹ̀ òun ṣèṣe. So òun pẹ́ ń bẹ̀, òun mọ́wọ́ bẹ̀. Queen ò kúkú lọ bẹ̀ regularly bí òun ṣe sọ pé òun lọ, òun pẹ́ ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn. As a result, tó bá dẹ̀ máa yan àwọn tó máa advice king or queen, ẹni tó ti ṣe prime minister rí ni wọ́n máa yàn. So òun dẹ̀ sọ pé òun ti ṣe rí, òun ti gbé kó, òun ti gbé. Òun ló lọ purọ́, ló lọ sọ. Wọ́n ní kí n má sọ pé ó purọ́. Well, kí n kàn untold, máa mọ language tí wọ́n tó sọ fún mi. Wọ́n ní kí n má sọ pé ó purọ́. Kò rí bẹ́ẹ̀ ni, kò rí, n tó sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ṣebí nǹkan kan náà ló mean. So John Major ló sọ fún àwọn pé ọba ìlú yìí gangan ló sọ fún mi. Then nígbà táwọn sójà yẹn délé ọ̀dọ̀ mi, wà rí wọn bẹ̀. Tán délé ọ̀dọ̀ mi, Queen wá sọ pé, àwa wà nínú ọkọ̀, à ń lọ, à ń lọ. A dé Knightsbridge, Knightsbridge. Nígbà tá a dé Knightsbridge, Queen tó béèrè lọ́wọ́ pé àlejò tó ní kẹ́ lọ gbé ẹ ṣe, àwọn ní àwọn ṣẹ̀ṣẹ̀ dé Knightsbridge ni. Ah, ọba Queen wá sọ fún wọn pé, okay, if that is the case, take him to St. Paul's Cathedral. Kí n lọ mọ bẹ̀, kán fi bẹ̀ hàn mí, kán dẹ̀ fi gbogbo lẹ́bẹ̀ àwọn bọ́n ṣe pa the first bishop, kán fi gbogbo ẹ̀. Nígbà tá a dé ẹ̀ débẹ̀, mo bá lójú kí n tó wọlé, àwọn Chinese, mo àpàdé wọn lójú ọ̀nà àtàwọn míì tó ń nígbà tí mo dé ẹnu ọ̀nà church, mo fẹ́ fi hàn pé aṣọ Yorùbá ni. Mo túbọ̀, mo tún ṣe dáadáa pẹ̀lú aṣọ òkè. Gbogbo wọn bá ń fọwọ́ kàn, náà wọ́n bá mi. Ìlú wo ni? Mo ní from Nigeria. Wọ́n ní from Nigeria? Wọ́n ní irú nǹkan tó dáa bá mo láà ní gbogbo ẹ. Ah, Bishop pàápàá, ó shock. Torí kò mọ̀ pé a ní aṣọ tó dá bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá ya fọ́tò pẹ̀lú mi. Wọ́n fọwọ́ kan aṣọ mi, wọ́n fà, wọ́n ṣe. Lẹ́yìn yẹn, náà wá ní ká wọlé. Bishop bá mú mi káàkiri inú St. Paul's Cathedral. Wọ́n dẹ̀ rí gbogbo ẹ̀. Èmi náà dẹ̀ rí. Wọ́n dẹ̀ sọ bọ́n ṣe pa bishop yẹn, first bishop, wọ́n ṣe pa sí church yẹn, ibi tí wọ́n sí sí, ibi tí wọ́n ti gé orí ẹ̀, gbogbo ẹ̀ náà fi hàn mí. Anyway, kékeré sì ni wọ́n yẹn. Lẹ́yìn tá a ṣe wọ́n yẹn tán, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sí ọ̀dọ̀ Queen gangan. Nígbà tá a dẹ̀ débẹ̀, gbogbo photograph ilé ẹ̀, mo ya fọ́tò ẹ̀. Mo dẹ̀ ní lọ́wọ́. Wọ́n dẹ̀ kọ́ wa, a gbọdọ̀ náwó pé ó fẹ́ gbọ́wọ́ lọ́wọ́ Queen. No, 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 wọ́n ń ṣe dúdú for that matter. Ó dẹ̀ máa wọ ìbọ̀wọ́ funfun tó máa fi gbọ́wọ́ lọ́wọ́ wa. Anyway, gbogbo rules and regulations tó ń filẹ̀ làwa tẹ̀lé. So kò lè sọ pé wọ́n lè lé wa. Wọ́n wá ní kí wọ́n bẹ̀rẹ̀ sí fún fèrè, kí wọ́n bẹ̀rẹ̀ sí yìn mí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe, ah, èmi àti ìyàwó mi ni. Gbogbo fọ́tò ẹ̀ la ní lọ́wọ́. Ìyàwó mi náà ló sick, ara ẹ̀ ò yá, ó wà ní yàrá ń bẹ̀ yẹn sìn. Anyway, ó ṣe di pé mo dé ilé ọba nìyẹn. Mo wá ní ṣé kábíyèsí a lè ya fọ́tò? Ah, ó ní a lè ya fọ́tò kẹ̀. Àti ilé ẹ̀, àti gbogbo ẹ̀ ni mo ya fọ́tò. Òun nìkan ni ò fara rò wá pé kó ya fọ́tò, wọn allow ẹ̀, wọn allow ẹ̀ bí. Anyway, ó ṣe di pé mo dèrò láti mọ ọba ìlú òyìnbó nìyẹn. Bí tá tí wá ń sọ̀rọ̀, mo ní ìyà ń jẹ wá. Mo ní Báwọn òyìnbó ṣe ń treat wa kò dáa, kò ṣáà sọ gbogbo ẹ̀. Ó ní àwọn náà suspect, ó ní àwọn suspect, abiyamọ lòun, àwọn suspect wípé ìyà lè jẹ dúdú, but for how long? Ó ní tó bá ti pé 100 years, àwọn tó wá to ètò fáwọn bí, tó wá ṣèké fọ́, tó wá sọ̀rọ̀ fáwọn bí náà sọ pé àwọn ará bí yẹn wọ́n ní nǹkan o, wọ́n ní gold, wọ́n ní diamond, wọ́n ní cocoa, wọ́n ní gbogbo nǹkan tó Ọlọ́run fi kẹ́ wọn. Tẹ́ bá dẹ̀ wá wò náà, kò sómi nílùú yìí. Ẹ wo bí ìlú yìí ṣe fine tó, wọ́n máa lómi. Tí n bá fi bill owó omi tí mò ń san fún ẹ, á yà ẹ́ lẹ́nu. Gbogbo ìlú yìí ò lómi. Omi tí wọ́n ní, omi tẹ́ ti yàgbẹ́ sí, tẹ́ tó tọ̀ sí, wọ́n á tún tún ṣe, wọ́n á tún bẹ̀rẹ̀ sí tà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí fún èèyàn. Nígbà tó wá ń kú púpọ̀ jù, làwọn òyìnbó wá sọ pé kí la máa ṣe sí kí àwọn Scottish wọ́n yàtọ̀ sí òyìnbó gidi. Orúkọ tá à ń pè ní Scottish, orúkọ ìlú wọn Scotland. Scotland, orúkọ tá à ń pè ìlú wọn ni. A lè tún láwọn kan Welsh. Ìlú yẹn Wales lórúkọ ìlú yẹn. Welsh lórúkọ àwọn èèyàn tó ń gbénú ẹ̀. Àwọn èèyàn tó ń gbénú ẹ̀, àwọn abọgibọ̀rìṣà ni wọ́n. Àwọn náà ní orúkọ òkúta oríṣiríṣi bí èèyàn níbòmíì, òkúta káàkiri káàkiri ní òkúta ń bẹ. Wọ́n bá ń bẹ̀ ni, wọ́n bá láyé ń bẹ̀ ni. So wọ́n máa ń sọ orúkọ ọmọ wọn ní Mr. Stone. Ẹ máa gbọ́ Mr. Stone, ibi torúkọ wọn yẹn ti wá nìyẹn. That is in Scotland. Yẹ̀rì náà ń sọ àwọn Scottish yẹ̀rì, wọ́n á dẹ̀ wọ kóòtù lé lórí, wọ́n á dẹ̀ dé fìlà. Ìgbà tí ìjà wà láàrin ìlú yìí àtàwọn ìlú kéékèèké wọ̀nyẹn, ìjà yẹn pọ̀, wọ́n para wọn. Irish wà ńbẹ̀ o. Those people are from Ireland and they are originally from America. Bàbá mi tó di kìnínní nílùú America, ìdílé wọn ni. Àwọn náà dẹ̀ wá ń sin ẹrú làwọn ẹ bá ní rárá, wọ́n bá gbógun ti Gẹ̀ẹ́sì. Wọ́n gbógun up to 3-4 years ago, wọ́n sì gbógun ti wọ́n. At the end, wọ́n á lọ́dà, ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀. Ọmọ ọba, ìlú ọba ní tí, ìlú ọba ní tàwọn ìlú, ẹ jẹ́ ká pè ní Kingdoms, United Kingdoms, United Kingdoms. Ìtumọ̀ ẹ̀ nígbà tán pa gbogbo orúkọ yẹn pọ̀: Wales, Scotland, Ireland, IRE ní tiwọn, Ireland. Gbogbo wọn náà fi land, land, land sí ìlú wọn. Wípé ìlú tó ti ìdílé àwọn ibi tó land, land, àwọn làwọn nílẹ̀. Àwọn làwọn nílẹ̀. So gbogbo ẹ̀ rí land, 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 land la máa rí mẹ́ra through. Bí àwọn yẹn ṣe come united náà pè ní United Kingdoms, United Kingdom. Tẹ́ bá wo passport, mo apply fún passport tó mo fẹ́ bínú wálé láìpẹ́ yìí. Kó tó di pé Reverend Fákọ̀gbé, bàbá Ìjẹ̀bú ni wọ́n, wọ́n dẹ̀ fẹ́ràn mi, wọ́n dẹ̀, a dẹ̀ lọ wa, a mọ ara wa. So ìgbà tí mò ń gbé Ìjẹ̀bú, mo ti mọ̀ wọ́n. Mo ti mọ̀ so many people torí kò ṣàṣà ní ìlú tí mi ò tí gbé. Ìgbà tí mo dẹ̀ wà ní Iléṣà, Ògúnmọ́kùn, òun lọ bá Ìjẹ̀ṣà ń pé Èkó ló ń gbé ní odò ọba kó tó di pé ọba kan, ọdún kò pẹ́ lórí oyè. Ògúnmọ́kùn, ọba Ògúnmọ́kùn pẹ̀lú bàbá ìyá mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Wọ́n jọ ń ṣòwò ní Ẹ̀yìngbẹ̀tì ní Ẹ̀yìngbẹ̀tì l'Ékòó, wọ́n jọ ń ṣòwò. Awẹ́, bàbá Awẹ́, màá rántí orúkọ ẹ̀ later. Ó mọ awo, ó mọ ọfọ̀ tó jẹ́ pé, à, òun ló ní ìdajì Èkó, ológbòwò ní tiẹ̀. Then ó wá gbọ́n iwájú Kings, iwájú Queens ní l'Ékòó tó ń ti tajà, kí la ti Kingsway. Tó bá cross Kingsway, tó bá cross Broadway Road tó láwọn láàrin ẹ̀ tó cross sódì kejì, Àjàó ló níbẹ̀. Ó wá kọ́, ó ṣe fẹ́ ṣe bíi ti Kingsway ni, ó gùn rẹpẹtẹ. So òun nígbà tó wá débẹ̀ tán, Ó bá lọ sí ibì kan, wọ́n pè ní Pápá, wọ́n sọ di kò sẹ́ni tó ń gbé bẹ̀. Ó sì sọ bẹ́ẹ̀ di tiẹ̀ nìyẹn, Pápá Àjàó, ó sì wà lẹ́kọ̀ọ́ lẹ́nìí. Ológbòwò, àwọn náà ń gbé ọ̀pọ̀lọpọ̀. Tí n bá sọ orúkọ mi bẹ̀, wíwo ọ̀nà tẹ́rẹ́ níbo ló wà ní lẹ́kọ̀ọ́, ẹlòmíràn mọ̀. Ológbòwò ló wà. Àwọn Ológbòwò ẹlẹ́yọ̀ ni wọ́n ti wọn. Ta ló dá Ẹ̀yọ̀ sílẹ̀? Ẹ̀yọ̀ ó wá láti ìlú àwọn Ìjẹ̀bú ni. Ẹ̀yọ̀ wọ́n fi tọrẹ fẹ́kọ̀ọ́ ni. Èkó ò mọ tó ń jẹ́ Ẹ̀yọ̀. Èkó ò dẹ̀ mọ nǹkan tó ń jẹ́ Égún. Àwọn Ọ̀yọ́ la ní Gbàngbóṣe tó sọ di Gbàngbóṣe lẹ́nìí. Tàwọn Akérèlé, àwọn tí wà nìyẹn, àwọn Ọ̀yọ́ wà nìyẹn, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bí Èkó ṣe wá di kíní lẹ́nìí, Azikiwe ó rò kó máa gba gbogbo Èkó ni, because oníwèé ni. Àwọn èèyàn wa wọ́n dẹ̀ ní interest ìwé tó bá ń pè ní West African Pilot ló ń ìwé tó ń ṣe. Daddy mi kò ó máa ka, á ní kí ká àwa á ní ká máa kà fóun yẹn, West African Pilot. Azikiwe dẹ́ ó ṣe, ó dẹ̀ ó ní influence. Àwọn èèyàn tí wá Akéré, màá rántí orúkọ ṣá, Bishop Ajayi Crowther. Tẹ́ bá wo spelling ẹ̀, wọ́n fi D sí Ajayi. Àwọn òyìnbó ló fún lórúkọ, ọmọ ẹrú ni lọ́yọ̀ọ́ ní Ajayi, Bishop Ajayi Crowther. Ó dẹ̀ mọ̀wé, ó dẹ̀ mọ gbogbo ẹ̀, ó dẹ̀ mọ nǹkan church. Wọ́n ṣe ní kó lọ sí ìlú Ẹ̀gbá nìyẹn. Ẹ̀gbá ló kọ́kọ́ kàwé nínú gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀gbá ló kọ́kọ́ kàwé. Àwọn Ẹ̀gbá tó dẹ̀ kọ́kọ́ kàwé, àwọn náà kọ́kọ́ dá newspaper sílẹ̀, Akéde Èkó, ìwé Yorùbá. Àwọn náà kọ́kọ́ dá ní kíkọ à ń fọwọ́kọ́. Ajayi Crowther was the bishop. Ọ̀dọ́ ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Òṣoògùn nílùú ẹ̀ lọ́yọ̀ọ́. Wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà ni. Ó dẹ̀ lọ, wọ́n dẹ̀ rí pé, ah, èèyàn ló ní ọpọlọ báyìí. Bẹ́ẹ̀ náà là tún ní àwọn kan, Ìjẹ̀bú kan, gbàgbé orúkọ ẹ̀, màá rántí orúkọ ẹ̀. Kíní mẹ́ta ló ní ní gbogbo England. Òun ló ní aeroplane, airport mẹ́ta ló ní.
Ògúnlẹ́sì.
Ọjọ́ kan tí mo rí ta sọ̀rọ̀ ẹ́.
Ògúnlẹ́sì.
Ẹ́.
Ògúnlẹ́sì.
Ẹ́.
Ògúnlẹ́sì.
Ògúnlẹ́sì lẹ́yìn pé ẹni rẹ̀ máa rántí ṣá. Aeroplane mẹ́ta ló ní. Ó refuse pé òun ní support èyí tó lọ support Awólọ́wọ̀, tó fẹ́ ọmọ Awólọ́wọ̀, èyí tó lọ sọ.
Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò làwọn ń pè, torí pé kí ni, nígbà tí wọ́n ń fìyà jẹ Yorùbá, tí wọ́n dẹ̀ wá sọ̀wọ́ dẹrú lójú kan for many many years, tó ò dẹ̀ sọ̀rọ̀ nítorí owó. Nígbà tó máa ní kó ń sọ̀rọ̀ nígbà tara ẹ̀yà, wọ́n gbà fún, wọ́n gbà fún. Ní tó ń bí àwọn anú sí òun nìyẹn. Tó bá ti gbowó fún agbè lọ yẹ ṣáà ní kó àní tó ṣe ò dáa. Ìwọ ló yẹ kó wà ní ipò yẹn nígbà tí ọ̀gá ẹ̀ ò bá sí nílé. Wọn ò fún láyè kó súnmọ́ àwọn Fúlàní pé kó fi hàn wọ́n pé òun ní ipò yẹn tọ́ sí. Èyí tó dẹ̀ wá ń sọ ìwé ló kàn lẹ́nu. Ṣé bó mọ̀? Ṣé bó mọ̀ gbogbo ẹ̀? Ṣé bó gbogbo wọn jàǹbá bí Yorùbá ṣe máa dẹni ilẹ̀ táwọn máa dọ̀gá ni gbogbo wọn wá. Wọn ò wá pé, ah, báwo ni àwa Yorùbá náà káwa náà ó ti o. Wọ́n ṣe dá gbogbo ẹrú nìyẹn.
Koiki Media, bringing the world closer to your doorstep. Part one of the interview. Part two will continue.